TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Gbogbo yín wá jókòó, ẹ wá sọ Sunday Igboho. Hey! Ó ga o. Ẹ yá mi lórí YouTube, ẹ má bínú jáde, ohùn mi le díẹ̀ lẹ́nìí, ó dẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ni. Ẹ wá sọ Sunday Igboho, ẹ wá sọ di kàlòkàlò. Lóòótọ́, Ọlọ́run ti ní ipa èèyàn kan nìyẹn máa fi ń lówó bọ̀. Ẹ̀ ń fi olóyè lówó, àmọ́ ẹ̀ ṣàánú olóyè. Ẹ̀ ń fi olóyè lówó. Gbogbo ẹ̀yin tẹ́ ń rówó lórí ẹ̀, ẹ̀mẹ́ ló lẹ ti fún ìyá ẹ̀? Àwa mọ̀ nǹkan tá a ṣe o. Èló lẹ ti fi ránṣẹ́ síyàwó ẹ̀? Sẹ́yìn mọ̀ nǹkan tí Ìgbòho ń jẹ? Ẹ wá ń pawó. Ẹlòmíì wá ti di gbajúmọ̀, tí ò bá ti rọ́rọ̀ tó lè fi bú Ìgbòho kan fi báyé ara wọn jẹ́ láì ṣe tiwa. Tó bá ti rí, wọn ò ní sọ̀rọ̀. Oníkálukú wa ló ń wú àwọn ọ̀rọ̀ tó lè jẹ́ kérò máa pọ̀ lórí péjì wọn. Wọ́n wá lọ wú ọ̀rọ̀ tó ti lọ, wọ́n wá lọ wá lágbájá ló ṣe, tàmọ̀dù ló ṣe. Ẹ jẹ́ rọra ẹ wò, ilẹ̀ ń yọ o. Níbi táwa wà yìí, nǹkan táwa fẹ́ ni pé ẹ fi olóyè Sunday Igboho lẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá dìde kẹgbó olóyè Sunday Igboho, Yorùbá Nation yẹn, ẹ ń tọrọ ayé jẹ ni o. Gbogbo ẹnu mo fi sọ, ẹ pín kiri pé mo sọ bẹ́ẹ̀. Èmi ààrẹ àmàrú mo sọ bẹ́ẹ̀. Kódà mo ń sọ gan, ẹ bá ń sọ fún bàbá Bánjí Akíntóyè, tí Ìgbòho ò bá jáde, a ní ìkọ̀kọ̀ tá a fẹ́ ṣe lórí Yorùbá Nation. Irú nonsense wo nìyẹn? Ẹ dẹ̀ múyàn sílé. Eléyìí táwọn Awólọ́wọ̀ ó ti yàtọ̀. Àkàwí tán, Awólọ́wọ̀ náà jìyà, ẹ Mandela jìyà ní yí ẹ̀ wò lọ́dún wo? This is 2021, millennium la wà yìí. Gbogbo àwọn tẹ́ ń sọ̀rọ̀ yọ̀rọ̀ 30, 40, 50 years ago, wọn àti ìbírú wa yìí gbà mí nígbà náà. Ẹ máa mí àkàwé ìdá ìwé ní gbogbo àwọn ọ̀tàn wèrè tá a máa sọ ńgbà kan nígbà wá ṣe àwọn ọ̀tàn yẹn kan sọ ni kò wúlò fún wa. Olóyè Sunday Igboho ti tó àsìkò tó yẹ kán filẹ̀. Mo dẹ̀ ń tẹnu, mo tún sọ nínú group kan tí mo bá wọn, àwọn èèyàn gidi ni o, àwọn group alálùbáríkà. Mo débẹ̀, mo sọ fún wọn, mo ní ẹjọ́, torí Ọlọ́run, gbà tí gbogbo yín sọ̀rọ̀, ẹ ń sọ̀rọ̀ Yorùbá Nation, ẹjọ́, ọmọ wa tó ń mú sínú ilé, báwo la ṣe fẹ́ gbà? Á dẹ̀ lẹ́ni tó lè fún wa ní 5 million o, tó yẹ pé kò tiẹ̀ ní wẹ̀yìn rárá. Bọ̀tọ́ wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀ ṣẹ́rí, kí ló fẹ́ ṣẹlẹ̀ yẹn gbogbo kan dùn mí pé ah, ẹ̀mí tó máa pa táwọn olórí burúkú yìí bá bẹ̀rẹ̀ wèrè, ẹlòmíà kan máa sunkún pé ǹbá mọ̀ kí dẹ̀ ti bá wọn dá sí i. Ẹ dá sí ọmọ Yorùbá lọ́nà ẹ̀tọ́. Ẹ má bọ́ sórí àwọn tó ń pín owó, tó ń fi owó ṣe ṣóò. Ẹ má bọ́ sórí àwọn tó ń pé tí wọn bá ti rí èrò 1,000, 1,500, wọn ò ní bọ́ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mú ọmọ wa dání for the past almost 4 months ní Iléyá kọ̀la, July 1st. Ẹ imagine, July, August, September, October, no, ah, July, August, September, October, November, December, ah, ayé mi o, ó ti lé ní oṣù 5 báyìí wọ́n ti mú olóyè. Ó ti lé ní 5 good months tí wọ́n ti mú olóyè. Ó ti lé ní oṣù 5. Wọ́n ti ń sanwó fún àwọn ọ̀dàlẹ̀. Owó tó san ní kó máa monitor wa, most especially wọ́n ti monitor èmi gan. Èmi ò jí sọ̀rọ̀. Ẹ imagine, ṣé ìlú da? Tẹ́mi bá lọ́lé, ó kéré jù, calculation owó mi á fẹ́ wọ 3 million tí bá ṣe tán. Tí àwọn mi bá lọ, the same thing. Kì í ṣe pé a fi ń kọ́lé ńgbà tí èèyàn ti kọ́lé tó ti parí ẹ̀. Owó tó o gbé lọ sí Nàìjíríà, owó yẹn, ẹ̀yin èèyàn mi, ti bá parọ́, ẹ já mi. Wàláì tàláì, tó bá dé ẹnu ọ̀nà ní airport, ẹni tó tẹ̀lé ẹ lọ, ó fẹ́ gba last naira tó wà lọ́wọ́ ẹ̀. Kí lẹ lérò pé ó fà á? Ìlú ti bàjẹ́ nítorí kò sówó lọ́wọ́ ẹ̀. Every Sunday Igboho adé máa ṣe Yorùbá Nation. Orí yìí ti dàrú. Ṣe rò pé Yorùbá Nation a máa sápò nítorí mo ti fi sọ̀rọ̀, mo sáré sọ̀rọ̀ bínú, àwọn wèrè kan wọ́n ti ń jump. Yorùbá Nation yẹn, ó ti dúró, kò lè lọ. Nǹkan tí ò yé ni pé tí ọmọ Yorùbá, àwa tá a jẹ́ ọmọ Yorùbá, ọmọ Odùduwà, tá a bá ti gbẹ́nu lé nǹkan báyìí, nǹkan tá a gbẹ́nu lé yẹn kò ń lọ o. Tá a bá ti gbẹ́nu lé, tá a bá ti fẹnu sọ báyìí, a máa fẹnu sọ́kànlẹ̀ ní.
Àràbà.
TV, ojú wa tó lé, ojú wa tó kó.